Jésù Kristi Olúwa wa. Amen. Ọlọ́run àwọn ọlọ́run.
God of Lord,
Ọba tó ń ṣiṣẹ́ agbára láàrin wa.
God that does power in our midst.
A yìn ọ́ fún àwọn iṣẹ́ àmì tẹ́ ti ṣe síwájú.
We exalt you for the signs and wonders you've done ahead of us.
A dúpẹ́ fún èyí tẹ́ tún máa ṣe lẹ́ẹ̀kan sí lónìí.
We thank you for that which you are set to do today.
Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Wọ́n ṣàmì, wọn ò ṣàmì.
Lord, accept our thanks.
Olúwa, gba ọpẹ́ wa.
Accept our thanks.
Ọlọ́run, mò ń béèrè fún ọ̀run ṣíṣí.
Lord, I ask for open heaven.
Mò ń béèrè fún ọ̀run àánú.
I ask for heaven of mercy.
Ọ̀run ìtúsílẹ̀.
Heaven of deliverance.
Ọ̀run ìwòsàn.
Heaven of healing.
Lórí ìpàdé tòní.
On today's meeting,
Ìwọ ọ̀run, ó yá, máa ṣí bẹ́ẹ̀.
Open, open.
Ó yẹ kó ṣàmì jù bẹ́ẹ̀ lọ.
Your amen should be loud enough.
Ìwọ ọ̀run, ó yá, máa ṣí.
Heaven, open.
Ìwọ ọ̀run, ó yá, máa ṣí.
Heaven, open.
Láàrin wa, Olúwa, máa jọba lọ.
And our midst, Lord, reign.
Máa ṣiṣẹ́ agbára.
God's power.
Máa ṣiṣẹ́ ìtúsílẹ̀.
You know, do a work of deliverance.
Ògo ní forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Bá mi gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Láti inú orin yìí lọ́lọ́run yóò ti bẹ̀rẹ̀ iṣẹ́.
From this song, Lord will start to move.
Gbogbo ipá rẹ ló máa fi kọrin yẹn.
Sing it with all the strength you can gather.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Sọ bẹ́ẹ̀. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Èmi dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́wọ́dé. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo wí pé mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà, Jésù gbọ́ pẹ̀lú lọ́wọ́ òkè. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo fẹ́ kó sọ̀rọ̀ sókè dáadáa.
Make sure you are singing.
Ojú ẹ̀yìn kò wọ etí Ọlọ́run ṣe.
Lord has done.
Àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ ọdún yìí dà?
Those who started this year with.
Wọn ò mà sí láyé náà. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó. Ẹ̀yin obìnrin, ẹ sọ̀rọ̀. Sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ayérayé. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo fẹ́ kó di ọwọ́ ẹnìkan mú báyìí. Di ọwọ́ ẹnìkan mú, ká jọ gbé ọwọ́ yẹn sókè. Di ọwọ́ ẹ̀ mú, ká gbé ọwọ́ yẹn sókè. Wà á máa wá wípé àdá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó
Begin to sing.
Ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Àánú ló ń sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Agbára mi kọ́ o, àánú ló ń sọ̀rọ̀. Kí ló ń sọ̀rọ̀? Àánú ló ń sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Àánú ló ń sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Agbára mi kọ́ o, àánú ló ń sọ̀rọ̀. Ọwọ́ rẹ méjì méjì. Àánú ló sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Àánú ló sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára mi kọ́ o, àánú ló. Ságbára rẹ ní. Ayérayé, àánú ló sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára mi kọ́ o, àánú ló sọ̀rọ̀. Agbára mi kọ́ o, àánú ló sọ̀rọ̀. Ọwọ́, ọwọ́, ọwọ́. Agbára mi kọ́ o, àánú ló sọ̀rọ̀. Ọwọ́ ẹ̀dá, agbára mi kọ́ o, àánú ló sọ̀rọ̀. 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 Lórí iṣẹ́, àánú ló sọ̀rọ̀. Lórí ẹbí, àánú ló sọ̀rọ̀. Bóyá àánú ló sọ̀rọ̀. Agbára mi kọ́ o, àánú ló sọ̀rọ̀. Tẹ́ẹ̀bà ní àṣejù mi pọ̀ jù, ṣé ká kọ ẹlẹ́ẹ̀kẹta?
We sing the last fourth one.
Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Agbára rẹ gbà mí là, agbára rẹ wò mí sàn. Mi ò dá òtún agbára rẹ bàbá. Ṣé lórí ayé? Mi ò dá òtún agbára rẹ bàbá. Ṣé tí ó fà mí? Mi ò dá òtún agbára rẹ bàbá. Agbára bàbá mi. Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Torí pé agbára rẹ ń gbà mí là, agbára rẹ wò mí sàn. Mi ò dá òtún agbára rẹ bàbá. Àtẹ́wọ́ rẹ méjì méjì. Sọ́ba àwọn ọba. Mi ò fún àtẹ́wọ́ rẹ o. Agbára rẹ ń gbà mí là, agbára rẹ wò mí sàn. Mi ò dá òtún agbára rẹ bàbá. Ṣé lórí ayé? Mi ò dá òtún agbára rẹ bàbá. Agbára Jésù ní mo sọ. Agbára rẹ bàbá. Bàbá ò ṣe. Agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Torí pé agbára rẹ ń gbà mí là, agbára rẹ wò mí sàn. Mi ò dá òtún agbára rẹ. Mi ò dá òtún agbára rẹ bàbá. Ọwọ́ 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 mi ò dá òtún agbára rẹ bàbá. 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 Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Torí pé a ti yin Ọlọ́run lógo lónìí.
Because you have exalted today, you that you say that which you have brought in the name of the
Ìwọ tó ṣàmì, ogun tó gbé débí lónìí, ní orúkọ Olúwa, ò ní gbé ogun náà padà.
Lord, back without battle.
Bí a ti ń kọrin lẹ́ẹ̀kan, Ọlọ́run sọ fún mi.
While we were singing, the Lord told me that said we should pray that
Ó ká gbàdúrà pé lọ́wọ́ ogun ilé wa tá a fà mí lé lọ́wọ́,
household battle I was given to, Lord, attack me from it.
Olúwa fi iná já mi gbà. Ẹ jẹ́ kẹ́nìkan bá mi wo Psalm 107.
I want you to open the book of Psalm 107.
Ẹ kà láti ẹsẹ̀ 13 àti 14. Kò yẹ kó o jókòó mọ́. Nígbà náà ni wọ́n kígbe pé Olúwa.
Nígbà náà ni wọ́n kígbe pé Olúwa nínú ìpọ́njú wọn, ó gbà wọ́n nínú ìṣẹ́ wọn, ó mú wọn jáde kúrò nínú òkùnkùn àti òjìji ikú, ó fa ìdè wọn já. Ẹnìkan láàárọ̀, ìdè rẹ máa já.
Your bondage is set to loose.
A wà nínú àdúrà onírúurú apá kẹfà.
We are praying the diverse prayer part 5.
Tó bá dé ọ̀sẹ̀ tó ń bọ̀ la máa parí àdúrà onírúurú yẹn.
Right, we will end it next week.
Àdúrà onírúurú apá kẹfà.
The diverse prayer part 6.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a fún mi nìyẹn.
That is what the Lord is giving to us.
Ó ní nígbà náà ni wọ́n kígbe pé Olúwa
He said, then they cried unto the Lord in their trouble.
nínú ìpọ́njú wọn, ó gbà wọ́n nínú ìṣẹ́ wọn.
He saved them out of their
Ẹnìkan máa kígbe pé Olúwa lónìí.
Someone is set to call
Ọlọ́run yóò sì gbà ọ́ kúrò nínú ogun yẹn.
God and bring you out from that battle.
Ó ló mú wọn jáde kúrò nínú òkùnkùn.
He said he brought them out of darkness.
Nínú òkùnkùn tí wọ́n ju iṣẹ́ rẹ sí, tí wọ́n ju ayé rẹ sí.
In that darkness of job your life has gone to.
Lónìí gan Ọlọ́run yóò fà ọ́ jáde.
Oh, the Lord shall take you out.
Ó ní àti òjìji ikú.
And the shadow of death.
Tá a bá rẹ́nikẹ́ni tó ń fi kú lépa rẹ lópin ọdún yìí, ó máa gba ikú rẹ kú.
Anyone running after you with death, they shall die for your place.
Alágbára tó bá lóun máa tì ọ́ sẹ́nu ikú lópin ọdún yìí, áńgẹ́lì ikú ajíṣẹ́ ikú fún un.
That one who is set to push you to death. Angels of death shall locate them.
Ẹ̀yin tẹ́ wà ń ta tẹ́ bá ń gbóhùn mi, ẹ ké hallelujah.
If you are also one of them, shout hallelujah.
Very good. Lẹ́yìn ẹ̀, ó ní ó sì fa ìdè wọn já.
He breaks their bands.
Àwọn ìdè ọlọ́jọ́ pípẹ́ fẹ́ já nínú ìpàdé àdúrà.
Those bondage are set to loose now.
Mo fẹ́ kó múra o.
I want you to get set.
Ìpàdé ìtúsílẹ̀ la wà yìí.
This is the deliverance section.
Má manage ohùn ẹ rárá.
See, don't manage your voice.
Tóhùn ẹ bá há táyé rẹ ò bá há, ó dára bẹ́ẹ̀.
If your voice is loose and your life is not, it is better than
Ṣùgbọ́n kó máa manage ohùn káyé rẹ wá há, ó burú jáì.
good for you to manage your voice and your Pray this prayer this week.
Gbàdúrà tẹ́mi Ọlọ́run sọ yẹn. Ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Jesus once.
Wà ní bàbá mi o.
My Father,
Lọ́wọ́ ogun ilé wa tí a fà mí lé lọ́wọ́, ọwọ́ iná já mi gbà.
from household battle and has been thrown fire
Ó yá, gbàdúrà. Rèékété bó ṣètò yàrá. Màkàtàndà ní àwọn ìṣètò yà.
Yes.
Lọ́wọ́ ogun ilé wa tá a fà mí lé lọ́wọ́, ọwọ́ iná já mi gbà.
From the household that has been
Ọwọ́ iná já mi gbà.
the fire
Níbo lẹ tó ní àdúrà yìí wà?
What is this prayer?
Lèkè ríro sàndàlíà. Yes. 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 Dámìbà. Ríà kápá bó ṣe torí à.
Yes.
Lẹ́kọ̀ọ́ ríro sàndàlíà. Níbo ni obìnrin yìí wà? Ọwọ́ iná jágbà. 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 Níbo ni èèyàn ń gbẹ́lì ìtúsílẹ̀ wà? Ọbẹ̀rẹ̀ ṣẹ́. Ọbẹ̀rẹ̀ ṣẹ́. Ọbẹ̀rẹ̀ ṣẹ́. Ọbẹ̀rẹ̀ ṣẹ́. Ọbẹ̀rẹ̀ ṣẹ́. Ọbẹ̀rẹ̀ ṣẹ́. Jésù Olúwa wa. Oh my God. Mo rí obìnrin kan lẹ́yìn rẹ̀.
I saw a lady at the back.
Ó dàbẹ̀ ní bá ṣe ìgbàlá ní ara.
Is it there's something in your body?
Ẹ̀mí Olúwa sọ fún mi pé ọfà ṣe pàdé ní
The Spirit of God is the arrow of perfect.
ìrọ̀lẹ́ nìyẹn tó lọ. Ọfà yẹn máa jáde lára rẹ̀. Ó máa tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Prayer once again.
Lọ́wọ́ ogun ilé wa tá a fà mí lé lọ́wọ́,
From household battle I have been Lord, attack me with your fire.
Olúwa fi iná já mi gbà. Tó bá dé ìkórìtà wọn, wọ́n máa pariwo, finá já mi gbà, finá já mi gbà, finá já mi gbà.
When you get to
Ẹ pariwo gbàdúrà orúkọ Jésù. Bàbá mi ò, lọ́wọ́ ogun ilé wa tá a fà mí lé lọ́wọ́, Olúwa finá já mi gbà, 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 finá já mi gbà.
Father, from household from my life, Lord, attack me with your fire. Attack me with your fire. Attack me with your fire. Attack me with your fire.
Rèémàkà ló ṣètò yàrá. Màkàtàndà ní àbò ṣètò yà.
Yes.
Ẹ̀finá já obìnrin yẹn gbà.
Attack me with your fire.
Aha!
Yes.
Aha!
Yes.
Aha!
Yes.
Ríà kàkà yàrá. Mẹ́ndẹ́rìbò sàndàlíà.
Yes.
Iná já obìnrin yẹn gbà.
Attack that lady.
Iná ìtúsílẹ̀.
Fire deliverance.
Já obìnrin yẹn gbà.
Attack that lady.
Já ayé rẹ̀ gbà. Já ayé rẹ̀ gbà.
Attack that lady.
Já ayé rẹ̀ gbà.
Attack that lady. Attack that one.
Já ayé rẹ̀ gbà.
Attack him.
Já ayé rẹ̀ gbà.
Attack her.
Aha! Aha!
Yes. Yes.
Thank you, Jesus.
Ṣé Olódùmarè.
Jésù Olúwa wa. Wá ẹnìkan kó di ọwọ́ rẹ̀ mú.
Hold somebody and
Kó fọ́tò yẹn lẹ̀ náà.
drop those pictures.
Bíbélì wípé ẹni méjì sàn ju ẹnìkan lọ.
Bible says two are better than one.
Kò sẹ́ni tí ò ní anointing lára yín.
No one does not anoint.
Anointing tó ń bẹ lára rẹ jọ fi gbàdúrà yẹn.
Use that anointing.
Kẹ́ ẹ wá kó méjèèjì pọ̀. Sọ fún ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend, leave that person.
Fi ẹni yẹn sílẹ̀. Lọ́mọ tó níná ní ò níná rárá.
Look for someone that Don't let the person implicate.
Má jẹ́ kó kó bá ẹ̀. Lọ́wọ́ tó lè sọ̀rọ̀ sókè.
Someone that can pray.
Mi ọwọ́ ẹ̀ pariwo fáyà yáyáyáyá.
Shout fire.
Ẹ̀hẹ́n, ṣé wọn náà rí pé lè níná?
See, that has fire.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend,
Lọ́wọ́ ogun ìdílé tá a fa ayé rẹ lọ́wọ́.
From household battle your life have been Fire attack you.
Iná tí a gbà. Wọ́n máa wá mi ọwọ́ ẹ̀, iná jàgbà, iná jàgbà. Ó yá, gbàdúrà orúkọ Jésù. Wọ́n kàtà bó ṣe torí àdá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, iná jàgbà, iná jàgbà, iná jàgbà, iná. Jàgbà rẹ́kẹ̀tẹ̀ bó ṣe torí àdá. Màkàtàndà lítà bó ṣe torí àdá. Iná jàgbà, iná jàgbà, jàgbà, aha, aha, iná dé, iná dé, ó jẹ́ obìnrin ẹ̀dá, ó jàgbà, ó jàgbà, ó jàgbà, ó jàgbà. Lóńdórí àgbà káàbọ̀ ṣètò Jésù Olúwa wa. Lọ́wọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Olúwa, àṣẹ rẹ ni mo gbẹ́kẹ̀lé.
Lord, I hold on your authority.
Agbára rẹ sì ni mò ń lò.
I dwell in your power.
Mo pàṣẹ ní orúkọ Kristi Jésù.
I decree in the name of Jesus Christ.
Àmín ní ẹyọ kan ló máa ṣe.
You are to say one amen.
Lọ́wọ́ ogun ilé bàbá.
From household battle.
Lọ́wọ́ ogun ilé ìyá.
From household battle.
Máa fa ayé rẹ lọ́wọ́.
Have I been thrown to?
Iná jọba. That's right. That's right. Yes. Mo lọ ní ìgbà kejì.
I go the second count.
Obìnrin rí bó ṣàmì dáadáa.
This woman, make sure you amen.
Lọ́wọ́ ogun ilé bàbá tá a fà ọ́ lé lọ́wọ́.
From the household battle you are thrown to.
Iná jọba. Jọba. Iná jọba.
Yes.
Iná jọba.
Fire jack you.
Jọba.
Fire jack you.
Lekeri anda mo sọ̀rọ̀ màkàndà ní àmọ́ sọ̀rọ̀. Iná nìyẹn o.
That's fire.
Iná nìyẹn o.
That's fire.
Ẹ sọ̀rọ̀. Wá sọ̀rọ̀ yẹn sókè.
Make sure Shout.
Ẹ kígbe. Wà ní iná já mi gbà.
Jack you.
Tẹ́mi bá ti pariwo pé lọ́wọ́ ogun ilé bàbá tá a fà ọ́ lé lọ́wọ́.
Once I shout household battle you are thrown to.
Wà á pariwo pé iná já mi gbà.
Fire jack you.
Are you ready now?
Ṣá ti ṣetán.
Ọwọ́ rẹ méjèèjì lókè.
Lift up your two hands.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Ẹ máa wo tí yóò ṣẹlẹ̀ o.
Look at what said to her.
Lọ́wọ́ ogun ilé bàbá tá a fà ọ́ lé lọ́wọ́. Iná já mi gbà. Rí àkàtà bó ṣe ṣe rí gbà. Lásán ní kàwé. Wọ́n tètè rí ẹ̀gbà bàbá. Ó sọ̀rọ̀.
You are not.
Ó sọ̀rọ̀. Lọ́wọ́lọ́wọ́. Jésù Olúwa wa. Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help that woman. Help that woman. Yes.
Ẹ̀wọ̀n tí Olúwa ń ṣe.
Look at what the Lord is doing.
Ẹ̀wọ̀n tí Olúwa ń ṣe.
Look at what the Lord is doing.
Ẹ̀yin deliverance minister, ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help that woman. Help that woman.
Bí ọwọ́ rẹ̀ sókè.
Lift up your two hands.
A lọ ní ìgbà kejì.
We are going the second You shout.
Ó máa kígbe. Iná já mi gbà.
Fire attack me.
Gbogbo ẹsẹ̀ rẹ̀ á tán nílẹ̀.
Make sure you jump in.
Bí Olúwa ti sọ fún mi, mo kéde rẹ̀.
Lord has said and I know.
Lọ́wọ́ ogun ilé tá a fà ọ́ lọ́wọ́.
What you are going to.
Fọ́ọ̀rọ̀. Rèémẹ́tẹ́ sọ̀tẹ̀ríà. Màkàtàndà ní àwọn sọ̀tẹ̀ríà. Iná tẹ̀ ìbílẹ̀ ọ̀gá. Iná jàgbà.
Fire attack.
Iná jàgbà. Iná jàgbà. Iná jàgbà.
Attack you.
Yes. Aha. A lọ ní ìgbà kẹta.
We are going the third count.
Iná Olúwa yẹn ń kọjá lọ báyìí.
How God is moving
Lọ́dọ̀ ẹnì kìíní sí ọ̀dọ̀ ẹnì kejì.
from person to person.
Aha.
Yes.
Iná ló ń já obìnrin yẹn gbà yẹn.
As a power attacking that woman.
Gbé ọwọ́ yẹn sókè.
Lift up your hand.
Lọ́wọ́ ogun ilé bàbá, ogun ilé ìyá tá a fà ọ́ lé lọ́wọ́. Rèémẹ́tẹ́ sọ̀tẹ̀ríà. Iná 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 tẹ́ obìnrin yẹn gbà. Iná Ọlọ́run, iná ìtúsílẹ̀, iná ìtúsílẹ̀. Tẹ́ ọkùnrin yẹn gbà. Tẹ́ Olúwa wa. Iná já obìnrin yẹn gbà.
Fire attack that woman.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord in my mouth.
Ìwọ ọkọ ọ̀run ti ìdílé.
You spirit husband of Attack that lady.
Ajá obìnrin gbà kó lọ́wọ́ rẹ̀. Ajá obìnrin gbà.
Attack that lady from you.
Ajá obìnrin gbà.
Attack this woman from you.
Ajá gbà.
We attack her.
Ajá gbà.
We attack her.
Iná já gbà.
Fire attack you.
That's right.
Uh-huh.
That's right.
Uh-huh. Yes.
That's right.
Uh-huh.
Iná ló ń já obìnrin yẹn gbà yẹn.
That's fire attacking that woman. Yes.
Ẹ tú sílẹ̀, jẹ́ kó máa lọ.
Deliver and let her go.
Ẹ tú sílẹ̀, jẹ́ kó máa lọ.
Deliver and let her go.
Thank you, Jesus.
O ṣeun Elédùmarè.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Torí obìnrin tó wà lẹ́yìn ni mo fẹ́ gba àdúrà kejì.
Because of that woman at the back, I want to call this prayer.
Ọfà àṣedànù tí ọ̀tá ta mí.
Arrow of effortless the enemy have released to me.
Ọfà àṣedànù tó ti ń ṣiṣẹ́ nínú àgọ́ mi.
Arrow of effortless that is working in my life.
Kí ló ń ṣe nínú ayé mi?
Are you doing in my life?
Ọmọ wa pariwo. Ṣé yẹ jáde? Jáde! Jáde! Ẹ gbàdúrà. Rèémẹ́kẹ́ ṣètò rí àmà sàndàlíà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jáde, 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 come out, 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 jáde, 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 jáde,
Come out!
jáde,
Come out! Come out! Come out! Come out! Come out! Arrow of effortless. Come out!
Jáde!
Come out!
Ọfà àṣedànù nínú ayé obìnrin tó wà lẹ́yìn. Iná lè jáde, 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 iná lè jáde. Rèémẹ́kẹ́ ṣètò rí màá sàndàlíà dàda. Iná lè jáde, iná lè jáde.
I send it out! I send it out!
Jésù Olúwa wa. Gbogbo yẹn náwó síwájú.
Everyone stretch forth your hand.
Ọfà àṣedànù lára obìnrin yìí.
Arrow of effortless in the life of this woman.
Mo fi iná mọ́.
I hit you with fire.
Mo fi iná mọ́.
I hit you with fire.
Mo fi iná mọ́.
I hit you with fire.
Tí obìnrin bá rí àmì ṣe, ọfà àṣedànù nínú ayé rẹ̀ tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́.
This lady has effortless in your life. It's working on.
Iná lè jáde. Yes. Yes. Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Jáde lọ́wọ́ rẹ̀.
Come out.
Jáde lọ́wọ́ rẹ̀.
Come out.
Obìnrin yẹn nìyẹn.
That's the woman.
Ẹ̀ lọ́wọ́ ìjọba ìwà sọ obìnrin yẹn nìyẹn.
That's the woman.
Òun nìyẹn.
That's the woman.
Ẹ̀ bẹ́ẹ̀ni.
Yes. Yes.
Òun náà ni.
That's the woman.
Mo lọ ní ìgbà kejì.
I go the second point.
Ọfà àṣedànù tó ti wọnú wọlé sí ọ lára.
Arrow of effortless that is in your body.
Ọfà àṣedànù tó ti wọnú iṣẹ́ rẹ.
Arrow of effortless that is in your job.
Tó bá rí àmì ṣe tó ń gbé ara rẹ sókè.
Amen. Why jump in?
Iná lè jáde! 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 Thank you, Jesus.
O ṣeun Olódùmarè.
Jésù Olúwa wa.
Yes.
Jáde lára rẹ̀.
Come out.
Obìnrin yẹn ni ọwọ́ ẹ̀yìn náà lolúwa ṣe òun náà nìyẹn.
That is the lady.
Jáde lára rẹ̀.
Come out.
Làǹdarí àmì ṣàkàtà ǹdàlẹ́àbà. Ẹ gba àdúrà lẹ́ẹ̀kẹta báyìí.
Pray this third one.
Ogunkógun tí mo fara kó lójú àlá.
Every battle I'm hearing from the dream.
Wo àdúrà onírúurú là ń gbà.
See, this is a diverse prayer.
Diverse kinds of prayer.
Àdúrà onírúurú.
Èyí tó bá ti jẹmọ́ tí ọ.
Whatever it is yours.
Ya ahọ́n kó gbà dáadáa.
So you are praying.
Ogun tí mo fara kó látọjú àlá.
Battle that I encounter from the dream.
Ọba lọ́jáde. Ó yẹ gbàdúrà. Bàbá mi.
Father.
Ogun kógun tí mo fara kó látọjú àlá.
I encounter from the dream.
Ọ̀gbáná jáde. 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 Jáde! Jáde! Míríà kàtà bó ṣètòríà. Kàkàtà náyé bèèrè ṣètòríà. Ogun kógun tí mo fara kó látọjú àlá.
Every battle that I
Iná lè jáde. Iná lè jáde. Jésù Olúwa wa. Wá ẹnìkan tó lè gbàdúrà dáadáa.
Hold someone who can pray.
Di ọwọ́ rẹ̀ méjèèjì.
Hold the two hands.
Wò níbi bá àwa máa ń dira wa lọ́wọ́ mú kò.
See, here we hold ourselves.
Má jẹ́ kẹ́rù bà ọ́.
Don't be afraid.
Iná tó wà lórí pẹpẹ yìí.
The fire of this altar.
Ìránṣẹ́ òkùnkùn lè dì ọ́ lọ́wọ́.
Demonic altar will hold you.
Èèyàn Ọlọ́run ní gbogbo àwọn èèyàn tó wà níbí.
Everyone a child of God here.
Bí ẹni yẹn mú dáadáa.
Hold the person for
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ogun tó fara kó látọjú àlá.
Battle you encounter from the Fire, send it out.
Iná lé jáde. Ẹ̀mí tó bá dé ìkórìtà wa máa mi ọwọ́ ẹ̀.
When you get to the Lord, begin to shake
Iná lè jáde, iná lè jáde, iná lè jáde, lè jáde, lè jáde. Sẹ́kẹ̀ ni ẹgbẹ́ mọ̀ pé iná wà lára rẹ̀.
Person know you carry fire.
Mi ọwọ́ ẹ̀ pariwo fáyà yà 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 yà. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o. Ogun tó fara kó lójú àlá.
Every battle you encounter from
Iná lè jáde. Ariwo àdúrà. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. You are not praying. Iná lè jáde, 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 iná lè jáde.
Send it out.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Mo dá ọwọ́ iná lè wọ̀ Gbogbo ogun tó ń ba ọ́ rìnrìn àjò.
I lay hands upon you. Every battle journey.
Iná gbé jáde.
Fire, bring it out.
Iná gbé jáde.
Bring it out.
Iná gbé jáde. Iná gbé jáde. Iná gbé jáde.
Bring it out.
Ẹ mú ọmọ yẹn wá, ẹ mú wa, ẹ mú wa.
Bring that, bring that.
Lindabo sandali akaba. Ilé ogun tí wọ́n kọ́ sí wọ ọmọ yìí lára.
Room of battle built in you.
Màmá ọmọ yìí dànù.
Where is the mother of this child?
Màmá rẹ̀ dà.
Where is the mother?
Ok. Tí n bá gbàdúrà fún kan rí mi lẹ́yìn sí. Mo ń gbàdúrà fún ọ.
I pray for you.
Ilé ogun tí wọ́n kọ́ sí ọ lára.
Room of battle built in your house.
Pé kò lè jẹ́ orísun ọ̀gbàlẹ̀ fún ìyá rẹ̀.
That you should be troubled for
Mo pe àrá àti iná. Àrá àti iná. Àrá àti iná. Àrá àti iná. Ilé wọn wọ́n báyìí. Àwọn ilé wọn dànù. Àwọn ilé ogun sọnù.
This house.
Àwọn sọnù.
Break it.
Àwọn sọnù.
Break it.
Dàrí kábó sòtórí àbá. A tú ọ sílẹ̀ lónìí o.
You are set free today.
Kúrò lọ́wọ́ àwọn agbára òkùnkùn tí wọ́n yọ ayé rẹ̀ lẹ́nu.
The power of evil one. Are dominating your life.
Mo pe iná Ọlọ́run sí orí rẹ.
For the power of God.
In the name of Jesus.
For Jésù.
Torí àkókò wa, mú ẹnì kejì.
What the next person because of our time.
Ẹgbẹ́ dìde, ẹgbẹ́ dìde.
Stand up.
Ẹ mú ẹ pariwo.
Shout.
Iṣẹ́ agbára Ọlọ́run ṣe báyìí.
The Lord is doing power.
Dìde.
Shout.
Ìwọ ọ̀rẹ́ mi o. Sọ fún pé èdè sọ̀rọ̀ ọ̀hún.
Tell him to pray.
Òòrè èèyàn dìmú.
Your not sister want to hold on.
Bí bá ti léèyàn dìmú, gbé bá gbé ọkọ̀ máa lọ lé.
Don't anybody take your Bible and go.
Àwa ṣeré ń bì.
We are not here to play.
Àgbàlá ìtúsílẹ̀ bàbá yìí.
Hour of deliverance.
Sọ́sọ́ ìwọ ọ̀rẹ́ mi o. Ogun tó fara kọ́ lójú àlá.
Battle
Iná ló jáde. Ariwo àdúrà. Èmi sọ̀tò ìwà sọ́ndàlíà. Agbára Ọlọ́run ọ̀yà bẹ̀rẹ̀ iṣẹ́. Agbára Ọlọ́run bẹ̀rẹ̀ iṣẹ́. Agbára Ọlọ́run bẹ̀rẹ̀ iṣẹ́. Ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀, lè jáde, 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 lè jáde. Rí àkàbọ̀ ṣètò rẹ̀. Ọ̀nà ọmọbìnrin ọlọ́wọ́. Ọ̀nà ọmọbìnrin ọlọ́wọ́. Jésù Olúwa wa.
Aha. Yes.
Ọ̀nà ọmọbìnrin ọlọ́wọ́.
And I will
Ẹ wo iṣẹ́ tí agbára Ọlọ́run.
Look at what the Lord is doing.
Lọ́dọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ agbára Ọlọ́run ní àkàkà bó ṣètò yà. Manda ní kàbó.
Yes.
Bóun tí mo gbọ́ yìí.
Hear this
Mi ò mẹ́ni tó ní ọ̀rọ̀ yìí.
I don't know what this God says the Lord.
Báwo la ṣe ní kí n sọ ọ́? Ogun tí obìnrin ró mọ́ra bí ẹni ró sọ.
Battle that is around you.
Iná ló jáde. Rọ́bà sọ̀ndà ní ọ̀kadà. Rí àkàtà bò. Obìnrin náà dà.
That's the one.
That's right. Obìnrin náà ni o.
That's the one. That's the one.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Aha.
Yes.
Mo lọ ní ìgbà kejì.
I got the second time.
Ogun tó ró mọ́ra bí ẹni ró sọ.
You have tied in form of wrapper.
Lónìí iná ló jáde.
Send it out.
Aha.
Yes.
Sáré mú ẹnì kẹta.
Hold the third person.
Mú ẹnì kẹta, mú ẹnì kẹta.
Hold the third person.
Ẹ gbé obìnrin yẹn dìde.
Help that lady up.
Ẹ pariwo.
Shout.
Béèrè lọ́wọ́ ìgbésẹ̀ máa gbàdúrà fún mi.
Ask her, will you pray for me?
Wà á pe Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Ogun tó fara kọ́ lójú àlá.
Battle you have encountered in the
Iná lé jáde.
Send it out.
Ariwo àdúrà. Ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes. Yes. Lé jáde, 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 lé jáde.
Take it out. Take it out.
Aha! Jésù Olúwa wa. Ọmọbìnrin yẹn lọ́wọ́.
Ẹ̀bà, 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 ẹ̀bà.
Rí àkàtà ló ṣe lè yà látòrí pẹpẹ yẹn.
From there, the Lord is doing.
Olúwa ń ṣiṣẹ́. Olúwa ń ṣiṣẹ́.
The Lord is doing.
Olúwa ń ṣiṣẹ́.
The Lord is doing wonders.
Thank you, Jesus. Aha, aha, aha.
Yes.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ ṣe àṣepé iṣẹ́.
Never the perfection of that work.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹgbẹ́ èyí tí mo gbọ́, ọkùnrin gíga yìí.
This tall brother,
Ẹ̀mí Olúwa ní kó gbàdúrà yìí.
the Spirit of God said you should pray this.
Fìlà ògo tí wọ́n ṣí kúrò lórí mi.
That cap of glory torn away from me.
Mo gbà á padà.
I recover it.
Obìnrin ló ní o, ọkùnrin ló ní o, ṣùgbọ́n ẹ̀yin obìnrin náà lè sọ pé gèlè ògo.
The woman can say, scarf of glory.
Ṣùgbọ́n ohun tí mo gbọ́ ni pé ọkùnrin gíga fìlà ògo tí wọ́n ṣí kúrò lórí mi.
The voice I heard is that this tall brother, cap of glory taken off from me.
Gbà padà.
I recover it.
Mo ṣe padà.
I recover it.
Ẹ̀yin obìnrin náà tẹ̀lé o.
Ladies, you can
Ẹ̀yin obìnrin gan, ariwo yìí ti pọ̀ ju ọkùnrin lọ.
Your voice are louder than the men.
Ẹ̀yin obìnrin, ẹ máa máa báwọn ọkùnrin ṣe àmín.
Then you be saying amen for the men.
Ṣé ẹ ti gbọ́?
Have we heard?
Ẹ ti gbọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin tẹ́ bá ga ń bẹ̀yẹn, kẹ́ gbàdúrà yẹn dáadáa.
If you are tall there, please pray.
Káwọn tó bá kú kọ́ máa sọ̀rọ̀.
The short one should not pray.
Fìlà ògo tí wọ́n ṣí kúrò lórí mi.
That cap of glory I recover it.
Mo gbà padà. Mo dé padà. Mo gbà padà. Mo dé padà. Mo ó yá, gbàdúrà náà. Orúkọ Jésù. Bàbá mi, fìlà ògo mi tí wọ́n ṣí kúrò lórí mi. Mo gbà padà. Mo dé padà. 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 Mo gbà padà. Gbà padà. Gbà padà. Ọkùnrin yẹn, gbà padà. Yes. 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 Yes.
Yes.
Liabo sàkàtà ndàlíàrà. Rékètè rímo sàndàlíà.
Yes.
Aha. Aha.
Yes. Yes.
Aha.
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo sọ̀rọ̀ agbára jáde.
I pronounce words of power.
Fìlà ògo tí wọ́n ṣí kúrò lórí ọkùnrin.
That cap of glory taken away from you.
Táyé rẹ wá fi dà bó ṣe dà.
And your life is what it is.
Ọkùnrin bá rí àmín ṣe.
If you can say amen.
Ó yá, gbá fìlà rẹ padà.
Cap of glory.
Mo wọnú àdúrà yẹn lọ fún gbogbo ẹ̀yin obìnrin.
I call prayer for this lady.
Tá a bá rí gèlè ògo rẹ tí a ti ṣí kúrò lórí rẹ, mo pè fún iná.
The first cap of your glory taken off from you. I call for fire.
Mo pè fún iná Olúwa.
Call for fire of the
Ó yá, kó dá padà. Rí àbò sàndálì àkàbà.
Uh-huh.
Aha. Aha.
Yes.
Límo sàkàtà tàbí. Ẹ dá padà sórí rẹ̀.
Recover it.
Ẹ dá padà sórí rẹ̀.
Call it back to our head.
Àwọn tí wọ́n ti ṣí adé kúrò lórí wọn.
Those your crown have been taken Aha.
Oh my God. Gbogbo ẹ̀yin tí wọ́n ti ṣí adé ògo kúrò lórí yín.
Crown of glory If you ever
Tẹ́ ẹ bá rí àmín ṣe. Ẹ dá adé ògo padà. Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Áńgẹ́lì Ọlọ́run, ẹ parí iṣẹ́ yẹn.
Angels, let there be perfection of that job.
Ẹ parí iṣẹ́ ìtúsílẹ̀ yẹn.
Let there be perfection of deliverance.
Gbé ọwọ́ yẹn sókè dáadáa.
Lift up your hand.
Jẹ́ kó ga jorí rẹ lọ.
Let it be above your head.
Ipá rẹ ló fi kọrin.
Sing this song with all your strength.
Ogun ayé mi ó dìgbà, ó di gbére. Ogun ayé mi ó dìgbà, ó di gbére. Olúwa bá ọ wí o, kí lọ́la mi gbé ọ mi sọ bẹ́ẹ̀. Ogun ayé mi ó dìgbà, ó di gbére. Ó di gbére. Ogun ayé mi ó dìgbà, ó di gbére. Olúwa bá ọ wí o, kí lọ́la mi gbé ọ mi. Bí mo ti di ojú yẹn,
As I closed my eyes, I saw blood on the floor.
mo dẹ̀ rí ẹ̀jẹ̀ nílẹ̀. Ẹ̀mí Olúwa sọ fún mi pé kóbìnrin yẹn ó kígbe.
The Lord told me that this woman should pray.
Májẹ̀mú ẹ̀jẹ̀ tó ń da ọ̀nà mi rú.
Covenant of blood marking my paths.
Ó gbé ọwọ́ ẹ sókè.
Lift up your two hands.
Ó yẹ kú ìgbà méjì.
See,
Àwa lọ sínú àdúrà yẹn.
we are to sing that song of
Ogun ayé mi ó dìgbà, ó di gbére. Ogun ayé mi ó dìgbà, ó di gbére. Olúwa bá wí o, kí lọ́la mi gbé ọ. For the last time. Ogun ayé mi ó dìgbà, ó di gbére. Olúwa ayé mi ó dìgbà, ó di gbére. Olúwa bá wí o, kí lọ́la mi gbé ọ mi. Jésù mi bá wí o, kí lọ́la mi gbé ọ mi. Olúwa bá wí o, kí lọ́la mi gbé ọ mi. Májẹ̀mú, wọ́n máa ń fọ́ májẹ̀mú ni.
Covenant are breaked.
They break covenant.
But who breaks covenant?
You break covenant.
A máa ń fọ́ májẹ̀mú ni.
And we want to break that covenant now.
A fẹ́ fọ́ májẹ̀mú yẹn báyìí.
Every blood covenant that is working against my life, break by
Gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀ tó ń da ìpọ̀nà mi rú. Ó yá, fọ́ nípa iná, fọ́ nípa iná.
Mo rí ẹ̀jẹ̀ nílẹ̀ ni.
I saw blood on the floor.
Olúwa wá fi ń pòwe pé ká gbàdúrà.
Now the Lord said we should pray.
Májẹ̀mú ẹ̀jẹ̀ tó ń da ọ̀nà mi rú.
Covenant of the blood that is What are you waiting
Kí ló dúró ṣe? Ó yá, fọ́dànù, fọ́dànù. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
For? Jesus.
Bàbá mi o.
Father.
Májẹ̀mú ẹ̀jẹ̀ tó ń da ọ̀nà mi rú.
Covenant of blood.
Kí ló dúró ṣe?
What are you waiting for?
Ó yá, fọ́dànù, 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 sọ́dọ̀, sọ́dọ̀. Ó yá, ó yá, fọ́, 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 fọ́. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo máa tún àdúrà yẹn pé torí obìnrin kan ṣe ló káwọ́ rọ̀ báyìí.
That woman was just looking at.
Àdúrà ìtúsílẹ̀ là ń gbà.
This is a prayer of deliverance.
Dáfídì wípé ó ní ó ti kọ́ ọwọ́ mi ní ìjà.
They say, "You have trained my hands.
Ó sì ti kọ́ ẹsẹ̀ mi ní ogun.
You have trained my legs battle."
He teacheth my hands to war and my legs to fight.
Ó kọ́ mi bọ́ ṣe ń Ẹsẹ̀ mi bọ́ ṣe ń jà.
Gbogbo ara la fi ń gbàdúrà.
You pray with all your
Bá ti débi ọwọ́ ẹni fọ́dànù, fọ́dànù, fọ́dànù. Are you ready?
Ṣé a ti ṣetán?
Gbogbo ẹni tẹ́ máa ń làlá, tẹ́ máa ń rí ẹ̀jẹ̀.
Everyone you dream, you see blood.
Tàbó tí bá ọkùnrin ṣe májẹ̀mú ẹ̀jẹ̀.
Or you have a covenant of blood with a man.
Gbàdúrà dáadáa.
Pray this prayer very well.
Májẹ̀mú ẹ̀jẹ̀.
Covenant of blood.
Mi ò gbóhùn àwọn ọkùnrin.
Blood
Tó yọ ayé mi lẹ́nu.
Tormenting my life.
Kí ló ń dúró ṣe?
Are you waiting for?
Ó lọ fọ́dànù. Ẹ̀mí ẹ̀mí tó bá dé ìpele kan wá sọ́ di machine gun prayer.
One shall begin to pray.
Wọ́n máa pariwo fọ́dànù, fọ́dànù. Ohun tó wà lẹ́gbẹ̀ẹ́ gbọ́dọ̀ borí tiẹ̀. Ó lọ sọ́ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi. Májẹ̀mú ẹ̀jẹ̀ tó yọ ayé mi lẹ́nu. Kí ló dúró ṣe? Ó yá, fọ́dànù, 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 sọ̀rọ̀. Break now, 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 now.
Jésù Olúwa wa.
That's right.
Fọ́dọ̀nù fọ́ fọ́ májẹ̀mú ẹ̀jẹ̀ ní ayé mi Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, fọ́ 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 by fire.
Ẹ̀yà kàtà ń dá bó ṣe kiri ẹ̀. Ẹ̀gbọ́n eléyìí tí mo gbọ́ yìí.
Hear this as I just heard it.
Gbogbo wa la máa gbà á.
Every one of us is to pray.
Olúwa ni wọ́n jí ọjọ́ ayọ̀ ẹnìkan gbé.
The Lord said, your day of joy has been stolen.
Ó kígbe.
You will shout.
Ọjọ́ ayọ̀ mi tí ọ̀tá fi agbára gbà lọ́wọ́ mi nà.
My day of joy that has been stolen.
Mo gbà padà.
Over it.
Kí ló sọ? Ọjọ́ kíni? Lẹ́yìn àdúrà yìí, wọ́n máa bá yọ̀ fún ayọ̀.
After this prayer, people will celebrate for joy for you.
And I will celebrate with you as well.
Èmi náà máa yọ̀ fún ọ lórúkọ Jésù.
Lẹ́yìn yẹn máa pe àdúrà kan sí àwọn Ṣùgbọ́n mo rọ gbogbo wa, ọjọ́ Friday àṣálẹ́ ìtúsílẹ̀ ni.
After this, I call prayer not ending. I beg everyone Friday night, please.
Ìtúsílẹ̀ tó kẹ́yìn ọdún yìí nìyẹn ní church.
That is the last deliverance for this year.
Ọjọ́ 3 la dẹ̀ máa fi ṣe.
We do it for 3 days.
Friday, Saturday, Sunday.
Friday, Saturday, Sunday.
Gbogbo wa pátá la dẹ̀ jọ máa ṣe.
Beg every one of us to be here.
Because January we don't do deliverance here.
Ṣe January àbí ṣe ìtúsílẹ̀.
January orí òkè la máa ń lọ.
We go on Monday.
Ó di February kí deliverance tó bẹ̀rẹ̀.
February before deliverance start again.
Deliverance ọlọ́jọ́ 3 ni mo ń sọ.
These 3 days deliverance.
Mi ò sọ wákàtí ìtúsílẹ̀ ò stop.
I'm not saying hour of deliverance will stop.
Every Wednesday yóò stop.
Every Wednesday does not stop.
Wọ́n ìṣọ́ òru pàtàkì ọlọ́jọ́ 3 yẹn.
These 3 days vigil till February.
Ó tún di February. So gbogbo wa la máa ṣe deliverance òpin oṣù yìí.
Every one of us should be a partaker of it.
Ṣé bó máa wá?
Will you come?
Ẹ sọ̀rọ̀. Ẹ kígbe.
Shout.
Àdúrà wo lẹ́ ń gbà yẹn?
What prayer will you pray?
Ọjọ́ ayọ̀ mi tí ọ̀tá fi agbára gbà lọ́wọ́ mi dà.
My day of joy, the enemy has snatched from me.
Wọ́n máa wá kígbe, mo gbà padà, mo gbà padà, mo gbà padà, mo gbà padà. Ẹ sọ́rí àdúrà. Bàbá mi ò, ọjọ́ ayọ̀ tí ọ̀tá fi agbára gbà lọ́wọ́ mi dà. Mo gbà padà, mo gbà padà, mo gbà padà, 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 gbà padà. Ó ní sọ̀rọ̀. Ríndàbò sáàkà tàǹdàlíànà. Ọjọ́ ayọ̀ tí wọ́n fi agbára gbà lọ́wọ́ rẹ̀. Ó yẹ gbà padà, gbà padà, gbà padà, gbà padà, gbà padà, gbà padà.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ́wọ́ méjèèjì.
Stretch out your two hands.
Mo sọ lórúkọ Olúwa.
I speak in the name of the Lord.
Ọjọ́ ayọ̀ tí wọ́n fi agbára gbà lọ́wọ́ rẹ̀.
Day of joy snatched from with power.
Tí àmín rẹ bá dún ní ìgbà 7.
If your amen can be seven.
Ó yá gbà padà. 1, 2, 3, 4, 5, 6, 7.
Àdúrà tó kẹ́yìn yìí gbogbo akọ́la ní.
The last prayer is not for every one of us.
Ṣé ọwọ́ rẹ báyìí?
Stretch forth your hand.
Sọ pé ẹ̀tọ́ mi òpin ọdún.
Say my end of the year benefit.
Àwọn ọkùnrin nìkan ló ń sọ̀rọ̀.
Only the men are praying.
Lọ́wọ́ ọmọdé.
Before the old.
Lọ́wọ́ àgbà.
Before the old.
Lọ́wọ́ ọkùnrin.
Before male.
Lọ́wọ́ obìnrin.
Before female.
Nítòsí.
Near.
Lọ́nà jíjìn.
Far.
Níbi tí wọ́n ti mọ̀ mí.
Where I no.
Níbi tí wọ́n ò ti mọ̀ mí.
Not know.
Níbi iṣẹ́ mi.
In my place of work.
Lọ́wọ́ ọkọ mi.
Before my
Ẹ̀yin pásítọ̀
Ẹni lọ́wọ́ ọmọ ìjọ mi.
Before my members.
Olúwa fi náà gbà fún mi.
Give me back.
Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi ò, ẹ̀tọ́ mi òpin ọdún. Lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, nítòsí, lọ́nà jíjìn, níbi tí wọ́n ti mọ̀ mí, níbi tí wọ́n ò ti mọ̀ mí. Olúwa dìde, gbà fún mi, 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 gbà fún mi. Gbàdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Words come out, authority follow.
Ẹ̀tọ́ rẹ òpin ọdún.
Your end of the year benefit.
Táàmì rẹ bá dún nígbà 9.
If the amen can be in nine
Àṣẹ Olúwa gbà fún ọ.
5, 6, 7, 8, 9.
Pariwo fáyà yàyàyà.
Fire.
Ó yá, mú orúkọ ìdílé rẹ jáde.
Bring out the name of your family.
Ọjọ́ kẹfà, Wednesday kẹfà rèé tá a ti gbàdúrà sí.
Ìwọ ni mo kọ́ sí lẹ́tà yìí o, ìwọ ni mo kọ́ sí, fún mi lésì ayọ̀. Sọ bẹ́ẹ̀. Lẹ́tà yìí o. Máa jù sókè. Ìwọ ni mo kọ́ sí lẹ́tà yìí o, ìwọ ni mo kọ́ sí, fún mi lésì ayọ̀. Kí ló wí náà? Ìwọ ni mo kọ́ sí lẹ́tà yìí o, ìwọ ni mo kọ́ sí, fún mi lésì ayọ̀. Fún mi lésì ayọ̀. Bàbá fún mi lésì ayọ̀. Kí lè wá gbégbá ọpẹ́ o. Àdúrà mẹ́ta péré la fẹ́ gbà sí.
Three prayer. Want to pray.
Nà sókè.
Lift it up.
Ìdílé mi, ìdílé Bámigbóyè.
My family, Augustine family.
Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Bí ọdún yìí ti ń parí lọ, àjálù òpin ọdún kò ní já wọlé wa.
As the year runs to end, end of the year failure will not come to you.
Kò ní já wọlé wa.
Not come to you.
Ó lọ gbàdúrà orúkọ Jésù.
Jesus.
Bàbá mi, ìdílé mi, ìdílé Bámigbóyè, àjálù òpin ọdún kò ní já wọlé wa.
Father, my Augustine family, end of the year incident come to you.
Lópin ọdún yìí kò ní já wọlé wa.
Come to your own.
Kò ní já wọlé wa.
Come to our own.
Kò ní já wọlé wa.
Come to our own.
Kò ní já wọlé wa.
Come to our own.
Kò ní já wọlé wa.
Come to our own.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó yá, mo fẹ́ nìkan kó gba tọwọ́ rẹ̀.
Give it to somebody and exchange with the person.
Ẹni bá gba wòlíì gbọ́, á jèrè wòlíì.
He that believes the prophet shall reap the reward of a prophet.
Ẹ kígbe, ẹ pé orúkọ ìdílé rẹ̀ kí n gbọ́.
Shout. What the Lord
Olùkàs family. Mi ò gbọ́. Very good. Bá a ṣe máa pè é nìyẹn. Ẹ̀jẹ̀ ẹ̀bá kan tí wá ń sìn, ó yẹ kẹ́ ó ti yẹ kẹ́ ti kọ́ báyìí. Bóyá àkọ́kọ́ tó máa wá sínú ìpàdé, ó dẹ̀ gbọ́ tí mò ń sọ ti yẹ kó kọ́.
You should have write it now.
Tó bá dẹ̀ kọ́ ń sìn wá kọ́ next year.
You don't write it now, you can write it next year.
Ẹ̀ náà dáa. Ìdílé tó wà lọ́wọ́ mi ló ń pè ní ìdílé Olúgà.
This family also is Alabi's family.
Sọ pé ìdílé Olúgà.
Okola's family.
Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ẹ máa fi ayọ̀ ládùn ìjà.
Enemy likes or not. This year is joy.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
Jesus.
Bàbá mi, ìdílé Olúgà, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ẹ máa fi ayọ̀ ládùn ìjà.
Family. Lord. This year is joy. Shall joy.
Ẹ máa fi ayọ̀ ládùn ìjà.
Shall end it with joy. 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 Shall end it with joy.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbàwé ẹ padà kó ní thank you ma, thank you ma. Wá wá ẹlòmíì kó fún.
Look for someone else.
The name of my family is Bamigboye. Cyprian Emeto family. Ó yá nà sókè.
Lift it.
Wá pariwo.
How Jesus was.
Emeto's family.
Father's family.
Ẹgbẹ́ ọ̀rẹ́ Olúwa.
Hear the word of the Lord.
Èyí tó kù kí ọdún yẹn parí.
For the end of this year to want to end.
Gbogbo àwọn tó ti fayọ̀ mọ́ lórí.
Everyone who has got a place with joy.
Wọn ò ní fi ìbànújẹ́ mọ́ lórí.
Got a place with sorrow.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi, Emeto's family.
Father, Father's family.
Ẹgbẹ́ ọ̀rẹ́ Olúwa.
The words of the Lord.
Gbogbo àwọn tó ti fi ayọ̀ mọ́ lórí.
Family with joy.
Wọn ò ní fi ìbànújẹ́ mọ́ lórí.
Sorrow.
Wọn ò ní fi ìbànújẹ́ mọ́ lórí.
Sorrow.
Wọn ò ní fi ìbànújẹ́ mọ́ lórí.
Sorrow.
Gbàdúrà Jésù Olúwa wa.
Amen.
Gbàwé ẹ̀ kó dúpẹ́. Thank you ma. Ó wà ní fẹ́nikẹ́ni mọ́ báyìí.
You won't give it to anyone now.
Ìwọ fúnra rẹ.
You by your very self.
Wà ní ìdílé mi, ìdílé Bámigbóyè.
Our household, Augustine family.
Ẹgbẹ́ ọ̀rẹ́ Olúwa.
Hear the voice of the Lord.
Ìyanu òpin ọdún.
End of the year miracle.
Ìròyìn ayọ̀ òpin ọdún.
End of the year news.
Oríire òpin ọdún.
End of the year progress.
Olúwa lọ sínú ilé wa.
Send it to our family.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi, ìdílé mi, ìdílé Bámigbóyè, ẹgbẹ́ ọ̀rẹ́ Olúwa, ìyanu òpin ọdún kó wọnú ẹbí mi wá.
Father, hear the words of the Lord. Enter the rest.
Ìròyìn Òpin ọdún kó wọnú ẹbí mi wá.
End of the year. Come to this family.
Oríire òpin ọdún kó wọnú ilé mi wá.
End of the year. To this family.
Àlàáfíà òpin ọdún kó wọnú ẹbí mi wá.
The year. To this family.
Ó yá yá gbàdúrà, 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 gbàdúrà. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bí a ti máa ń ṣe, àwọn ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta wọ́n fi àṣẹ lè bá.
Give me some God will pray on it. Lift it.
Orúkọ Jésù, orúkọ Jésù. Alágbára ní Síónì, àgbé ọjà yọ̀lẹ́gbẹ̀ẹ́ gba ọpẹ́ wa lórí àwọn ìdílé yìí tá a nà sókè yìí. Ìyanu òpin ọdún ó wá tó wá àyíká. Mo sọ̀rọ̀ àṣẹ jáde, ìbànújẹ́ òpin ọdún ó kéré tóbi kò ní wọlé rẹ̀. Àwọn ni wọ́n lè ṣe lóore òpin ọdún o. Níbo ló wà? Ó lọ bá wọ́n èèyàn yìí. Áńgẹ́lì tó pín ìyanu òpin ọdún, áńgẹ́lì tó pín ìbùkún òpin ọdún, áńgẹ́lì tó pín àánú òpin ọdún, áńgẹ́lì tó pín ìrànlọ́wọ́ òpin ọdún, níbo ló wà? Ó yẹ sáré wọnú lẹ́yìn. Lópin ọdún yìí, ò ní sọkún. Lópin ọdún yìí, ò ní ṣàìsàn. Lópin ọdún yìí, ò ní rọrùn rẹ. Lópin ọdún yìí, àjálù bí ò ní wọlé rẹ. Lópin ọdún yìí, lọ́ọ́ ṣẹ́rẹ́rẹ́ ó rẹ gbogbo tó ṣe lọ́sẹ̀ pàtì. Lópin ọdún yìí, ó yẹ lọ yọrí ẹ̀ kó rí bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀. Jésù agbára wa. Orúkọ Jésù, orúkọ Jésù. Àwọn ìdílé tó wà lókè yìí, àjálù tẹ́ ò mọbi tó ti wá lópin ọdún kò ní wọnú alẹ́ yìí. Mo ní lórúkọ Jésù, kò ní wọnú ilé yín. Ìyanu òpin ọdún lórúkọ Jésù ká fi wá yín rí. Ìrànlọ́wọ́ òpin ọdún lórúkọ Jésù ká fi wá yín rí. Oríire àti ìdùnnú òpin ọdún lórúkọ Jésù kó wọnú ilé yín. Áńgẹ́lì tó ń jíṣẹ́ owó ńlá, àwọn ìdílé tó wà lókè yìí, lórúkọ Jésù kó jíṣẹ́ owó ńlá fún yín. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti tẹ̀lé. Jésù agbára wa. Ní orúkọ Jésù, gbogbo àwọn ẹbí, gbogbo àwọn mọ̀lẹ́bí, ìdílé tí a lé orúkọ wọn sókè yìí, ọdún yìí ń lọ sópin, ìjì òpin ọdún kò ní í jà yẹn. Àtàgbà tọmọdé nínú ẹbí wọ̀nyí, lórúkọ Jésù, ẹnikẹ́ni kò ní í ṣìṣe. Agbára wà wípé oníṣẹ́ ibi kò ní í jẹ́ lórí ayé yìí. Gbogbo kòtò tí ọ̀tá gbẹ́ kalẹ̀ lórúkọ Jésù torí àwọn ẹbí wọ̀nyí, ẹni tó gbé kalẹ̀, lórúkọ Jésù, Olúwa rọ̀dà sílẹ̀. Mo gbàdúrà, gbogbo ẹnikẹ́ni tó ti ń lépa àwọn ẹbí wọ̀nyí láti January, lórúkọ Jésù, ẹ̀mí rẹ̀ lórúkọ Jésù, oníkó lọ síbẹ̀. Ẹ̀yin gbogbo ìdílé tí a lẹ̀ sókè yìí ti torí pé rí àmì àdúrà lọ́mẹ́ta yìí ṣe, lórúkọ Jésù, ẹ ò ní ṣẹ̀sín. Fèsì ti pariwo fáyàyàyàyàyà. Ó yá, tọ́jú ẹ, ó ní next Wednesday ká tó parí àdúrà ìwé yìí.
Keep it next Wednesday will end the prayer.
Mú omi rẹ jáde.
Bring out your water.
Lórí òkè yìí, a gbàgbọ́ nínú omi.
On this mountain, we believe in water.
Ẹ̀mí Ọlọ́run ló sì ní ká máa gbàdúrà sí.
And the Spirit of God is leading us.
Àti òróró.
And oil.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ agbára.
And it does power.
Jésù olómi ìyè, omi ìyè, ó sọ̀rọ̀ ìyè. Jésù olómi ìyè, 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 olómi ìyè, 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 ìyè. Lálálálá olómi àti sókè. Jésù olómi ìyè.
Sínú àwọn omi àti òróró yìí.
To this water and oil.
Agbára Ọlọ́run tó ń ṣe ìtúsílẹ̀.
Power of God for deliverance.
Agbára tó ń ṣe ìwòsàn.
Power of God for healing.
Agbára tí ń dá ogun padà sórí oní.
Power that bring back back.
Tó ń dá ogun padà sórí ológun.
Return back.
Ó lọ wọnú omi yìí lọ. Anointing that makes you to receive without asking.
Àmì tó máa mú ẹgbàá láì béèrè.
Fall upon this water and holy name of Jesus.
Jésù.
Mo ní ìfàmì òróyàn tí múni rí gbà láì béèrè.
Anything that makes you to receive without
Ó yá wọnú omi yìí lọ.
this water.
Agbára tó gun ojú àlá ò tó fi borí rẹ̀ mọ́.
The battle the thing will not overcome.
Ó yá wọnú omi yìí lọ.
This water.
Omi ìgbà iná.
Water receive fire.
Omi ìdíná.
Become fire.
Gbàgbára.
Receive power.
Di agbára.
Become power.
Gbàgbára.
Receive power.
Ó yá gbàgbára.
Receive power.
Ìwọ òróró ìmọ̀ àṣẹ Ọlọ́run sínú rẹ̀.
This oil, this is the voice of God.
Agbára Ọlọ́run àti àṣẹ rẹ̀.
Power of God is
Ó yá wọnú òróró yìí lọ.
this oil.
Àtomi àtòróró.
Water and oil in your body, in your house, your place of
Nínú àgọ́ rẹ. Nínú ilé rẹ. Níbi iṣẹ́ rẹ. Ó yá kó lọ ṣiṣẹ́ ìyanu.
Wonder.
Gbogbo ẹ̀yin àwòrán tẹ́ wà lókè yìí.
Every picture upward.
Ohun rere tẹ́ ń béèrè fún àwọn ènìyàn yìí.
Those good things you ask God do with mercy.
Ọlọ́run kò fàánú ṣe é. Ẹnikẹ́ni tó bá pe ní àwọn èèyàn yìí níbi.
Anyone who sees this for you, God the Lord shall locate them.
Ìgbà Olúwa kó bà wọ́n. Gbogbo passport tẹ́ nà sókè.
Every passport lifted up.
Tó bá ti jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ọ láti rìnrìn àjò.
If it is not for you to travel,
Láìpẹ́ visa tó nílò Olúwa fi sórí rẹ̀.
God shall release the visa to you.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Gbogbo ẹ̀yin document yìí.
Every document up.
Iṣẹ́ tí a fẹ́ kí document yìí ṣe, ó yá kó lọ ṣe ìyanu náà.
It shall let it go and do it.
Gbogbo ẹ̀yin CV tó wà níbà, ó yá lọ gba iṣẹ́ aláyọ̀.
Go and set the
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Jókòó já kó mu díẹ̀ mẹ́. Olúwa, bí mo ti ń lọ, ire tí mo gbà má jẹ́ ó bọ́ lọ́wọ́ mi.
Lord, as I'm going, blessing I've taken, don't let it fall from me.
Ọlọ́run, bí mo ti ń lọ báyìí, jẹ́ kémi náà lọ gba ire Ibi gbogbo tí ẹ̀tọ́ mi há sí, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, Ọlọ́run ẹ gbà fún mi.
Lord, as I go, let me receive goodness. Wherever my benefit is leading to, every old or young, Lord, recover it for me.
Ọlọ́run jẹ́ ń fayọ̀ sọdún.
Let me end this year with joy.
Ọlọ́run jẹ́ ń fayọ̀ sọdún.
End this year with joy.
Olúwa, má jẹ́ ń fi ìbànújẹ́ ṣe ọdún yìí.
To do this year in sorrow.
Àtèmi àti àwọn ọmọ mi.
Me and my children.
Jẹ́ àwọn ọmọ ọdún tún pẹ̀lú ayọ̀.
Lord, end with joy.
Àdúgbò torí pé ó ti ṣe.
Thank you for he has done it.
Mo dẹ̀ rò pé ó ń gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bí a ti ń lọ báyìí, lórúkọ Jésù, ẹ jáde ká ẹ lọ pàdé olóore. Gbogbo ilẹ̀kùn tẹ́ ti kàn nínú àdúrà lónìí, lórúkọ Jésù, Ọlọ́run fi àánú ṣí sílẹ̀ fún yín. Ẹ ti forí kó àdúrà bẹ́ẹ̀ tó ń lọ báyìí, lórúkọ Jésù, èpè ayé ò ní mọ́ wa. Lórí òkè yìí, agbára Ọlọ́run lórúkọ Jésù kò ní fi bẹ̀ sílẹ̀. Níbi tó kù kọ́ ní o parí ẹnì kọ̀ọ̀kan wa àtòsù yìí, a ò ní rí kú he. Tí orí ọjọ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti bàbá, ti ọmọ àti ẹ̀mí mọ́ kó wà pẹ̀lú wa, kó dúró tì wá ọmọ lónìí àti láéláé. Àmín, àmín, àmín. Hallelujah aláméje má dúró di ẹnikẹ́ni wájú kó.